Eléyìí tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
A ti lo òde kan rí. Jẹnẹrétọ̀ mẹ́ta wọ́n lò.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n ń tì kọ̀ pa ohun wa wọ́n bẹ́ẹ̀ tí wọ́n ò sì rí tì.
Ìyá kọ́mọ́lá.
Ohun wa wọ́n bẹ́ẹ̀ tì wọ́n ò sì rí tì.
Wọ́n rí tiẹ̀ wá.
A ti lo òde kan rí. A ti lo òde kan rí. Ẹ́ńjìnì bíi méjì àmẹ́ta la lò.
Bẹ́ẹ̀ni.
Bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ ní rúùfin, wọ́n tún lọ gbé mi wá yóò tó rúùfin.
Tó rú sí.
Ohun wa ni wọ́n fẹ́ tì ẹ́ńjìnì ní bàjẹ́.
Bẹ́ẹ̀ni bàbá.
Sọ eléyìí kọ́ làkọ́kọ́ kò ní túmọ̀.
Àkọ́kọ́.
Ebi mo bọ́rọ̀ délé ẹ̀kan, ní ìgbàgbé rẹ̀ farabalẹ̀ o.
Ìyá kọ́mọ́lá.
Mo ní
Àṣẹ tábìlì ìlú.
nígbà tá a ṣe ń tábìlì nínú ilé, àwa mẹ́rin la wà ń bẹ̀. Èmi, Alhaji Miftahudeen Ayilara, Alhaji Dikirolai Kọ́lọ́bánṣẹ́ Lálàájì Ayilara, àfáàwà Usman Ayilara, àwa mẹ́rin tí wọ́n ṣe ń tábìlì fún nìyẹn. Àfáàwà Habibulai ìmáàmù ààfin ọ̀bá wa ṣe ń tábìlì nínú ilé. Torí bẹ́ẹ̀, bá a bá ń sọ̀rọ̀ àwọn tí wọ́n pass through gbogbo processes pátápátá, àbá Àbíbù ò sí ń bẹ̀. Nígbà tá a fẹ́ ṣe interview nínú mọ́ṣáláṣí pé interview di gbangba, ńjọ́ náà làbá Àbíbù náà dé tó lóun ó ṣe interview. Wọn ò sì sọ pé kọ́ má ṣe torí bẹ́ẹ̀ nìkan kì í sọ pé kì í sọmọ ilé.
Ìyá kọ́mọ́lá.
Ṣùgbọ́n ṣé ẹni tí ó bá lọ secondary school tó yẹ kó qualify láti ṣe entrance exam sí university? Ṣe àpé kò yẹ kó qualify? Ìtumọ̀ ẹ̀ ni pé òun ò kópa nínú gbogbo àwọn ìdánrawò tá a ṣe. Kódà bó bá yẹ lè mọ́mù gan pàápàá, àbòsí ní ọ̀jẹ̀ fáwọn tí wọ́n kópa láti ìpìlẹ̀.
Ìyá kọ́mọ́lá.
Àbòsí ní ọ̀jẹ̀. Torí bẹ́ẹ̀, lára ń tọ́lọ́hun ò fi sọ́ di ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni wípé kò kópa nínú gbogbo ìdánrawò tá a ṣe. Now, mo rò pé yẹn yé báyìí ní ìsìn.
Wọ́n yé bàbá.
Ẹ wá farabalẹ̀, ẹ farabalẹ̀ dáadáa kẹ́ ẹ gbọ́ lágbọ̀ọ́yé. Torí bẹ́ẹ̀ bá ń pariwo kò ní yé yín. Ibi tí wọ́n wà ń lọ lélẹ̀. Ṣé wá rí tẹ̀fsíìrì tí àwa ń ṣe nú ilé gẹ́gẹ́ mo ṣe wí fún alẹ́ nǹkan, àṣẹ àwọn bàbá wa la fi débi tá a dé. Nígbà tí inú mọ́ṣáláṣí ọgbà wa la fi débi. Bẹ́ẹ̀ nìkan bá wá ń sọ pé ilé eléwúro ni wọ́n ta kánọ́pì sí tí wọ́n ti ń ṣe tẹ̀fsíìrì kì í ṣe ilé ayé rárá, ẹ sọ fún un pé ìtàn tó gbé wa débi ni òye, torí pé kò sí ń bẹ̀ ńjọ́ tí ń ṣẹlẹ̀. Bí nǹkan ọ̀bá sì mọ̀ ṣe bó sì béèrè lọ́dọ̀ àwọn tí wọ́n mọ̀. Ọlọ́run ní fásálù ahàlà díkìrí nǹkan la ta'lamun. Ọ̀rọ̀ ayọ̀kọ́ ni kéèyàn ní ìmọ̀, ṣùgbọ́n bọ́ ọ̀bá mọ̀ bí àwọn tó bá yé. Torí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yóò ti rí nu gbogbo ẹni tí bá ń sọ fún yín wípé ilé eléwùrò ni wọ́n ti ń ṣe tẹ̀fsírì. Ẹ wá wo àwọn tí wọ́n ń bú wa pélé eléwùrò là ti ń ṣe tẹ̀fsírì. Nígbà táwọn náà ó ṣe àṣekágbá tẹ̀fsírì tí wọn ò ṣe. Ẹ gbọ́ dáadáa. Wọ́n wá ṣe àṣekágbá tẹ̀fsírì lánàá. Wọn ò sì ṣe tẹ̀fsírì nínú ilé. Làwì wọn ò ṣe tẹ̀fsírì. Ẹ̀ẹ̀kan náà ni wọ́n wá bí jọ wọ́n wá tí wọ́n jókòó ń bẹ̀ láti ijó àwẹ̀ ti bẹ̀rẹ̀, ìjọ ẹ̀yọ̀kan náà wọ́n wá. Àwọn ò dẹ̀ ní problem pẹ̀lú pé wọ́n ń wá torí ipa àjọ nílé ni. Ẹ̀fẹ́ ilé ẹ̀fọ́ ní àwo, ọmọ inú ilé làbá àbíbù, ọmọ inú ilé lèmi náà, inú ilé wa làjọ ń wọ̀, ń wọnú ilé mi náà ń wọlé ilé kò lélé mi. Ẹ̀ẹ̀kan náà wọ́n sì wá nínú àwẹ̀ tọ́wọ́ inú mọ́sálásí wa ń bí láwọn wá ṣe tẹ̀fsíìrì ọ̀hún ìjọ kan péré. Tẹ̀fsíìrì bẹ́ẹ̀ ṣe ẹ wá lẹ́ ẹ wá ṣe àṣekágbá rẹ̀ lánàá. Igbá akílẹ̀ ń ká tẹ́ ẹ tẹ́ igbá lẹ̀ tẹ́lẹ̀ lẹ́ fi ń ka ìdẹ́yọ̀ ọ̀tẹ́ kò ní ọmọ ká. Ẹ wá wo nǹkan.
Nígbà táwọn náà wà á ta kánópì tiwọn náà lánàá o. Ìtorí báwọn táwọn náà kó wá inú mọ́sálásí ò lè gbà wọ́n. Ṣé bínú ilé ọrẹ làwọn náà lọ ta kánópì sí? Inú ilé ọrẹ làwọn náà ti lọ tọrọ ayé. Torí pé àyè tó fẹ̀ ò sí nínú ilé Ayílára. Inú ilé ọrẹ làwọn náà ti lọ tọrọ àyè tí wọ́n ta kánópì sí. Àwọn òsì sọ pé kìí ṣe inú ilé lẹ̀ tí ń ṣe. Ìtawà àmọ̀ tó jẹ́ ẹ lọlé ọrẹ lọ tọrọ àyè ni wípé inú mọ́sálásí ò lè gbà yín gẹ́gẹ́ bí ò ṣe gbà wá náà tá a fi débí. Bẹ́ẹ̀ bá wá ń bú wa pélé eléwòrò láti ń ṣe, ṣé bí ẹ̀yin náà ta kánópì sí ṣe bí Ayílára níbẹ̀? Sòtórí ẹ̀ ìyẹn mo mọ̀ọ́mọ̀ clear yẹn fún wa kí nǹkan kan lè yé wa. Kí ni nǹkan náà? Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ sí wa pé ilé Ayílára kọ́dà ti ń ṣe tafsir. Ṣé yẹn ti yé báyìí? Ọ̀kan nu. Lábẹ́ yẹn, mo á fẹ́ ṣe àdúrà pé mo sọ pé a máa dúpẹ́, sì máa ṣàdúrà, a máa fi bọ́ lára rẹ̀ ni. Mo fẹ́ ṣàdúrà fún àwọn ọmọ wa tá a rán ni sí tí wọ́n wá ṣe tafsir. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Ọlọ́run jẹ́ ó dáa fún wọn.
Àmín.
Ọlọ́run ṣàbá wa ṣàlékún àlùbáríkà wọn.
Àmín.
Àfáà wa Sheriff Ayílára tó wá láti Àbújá, Ọlọ́run jẹ́ ó dáa fún.
Àmín.
Àfáà wa Lukman tó wá láti Owódé Iye wa, Ọlọ́run jẹ́ ó dáa fún.
Àmín.
Àfáà wa Ridwanullah Ayílára tó ń bá wa gbé lÓgbómọ̀ṣọ́ bí, Ọlọ́run jẹ́ ó dáa fún náà.
Àmín.
Ẹ o, inú ilé sì ti ṣètò ẹ̀bùn tó nítumọ̀ fún yín pé ẹjọ́ mọ re, ẹjọ́ mọ ọkọ, ẹjọ́ mọ àlùbáríkà. Àwọn bàbá yín rán ni sí yín pé kẹ́ ẹ wá mójútó lé bàbá yín, ẹ lẹ́ẹ̀wá ilé mọ kóríyá yín. Ẹ rẹ́rìn débi ẹ ti wá lẹ́yìn náà rí. Láwọn ẹ̀bùn tó kọ́tọ́ káàyà tí ẹbí kólẹ̀, ẹnìkan kọ́ ló kólẹ̀ o. Ìmáàmù kọ́ ló fún yín o, ẹ má dúpẹ́ lọ́wọ́ ìmáàmù o, ẹ má dúpẹ́ lọ́wọ́ ẹnìkan kan pa bàbá wa nù ilé àtàwọn tàbí àtàwọn tèmi ni ẹ dúpẹ́ fún. Kí sì lọ́fàá tẹ́yìn náà fi rú oore tó tó bẹ́ẹ̀? Nítorí pé ẹ ṣera yín lọ́mọ rẹ̀, ẹ gbọ́rọ̀ sáwọn òbí yín lẹ́nu, ẹ ṣẹ̀tọ́, ẹ yapa. Kékeré wá ní ẹ̀bùn tí wọ́n fẹ́ fún yín ní abẹ́ nínú ẹ̀bùn tọ́lọ́wọ́ padà fún yín tó bá dọ̀la àti dáadáa tẹ́ bá pàdé ńjọ́ táwa àtàwọn tí wọ́n bí wa bá jọ fojú kọra. Torí pé gbogbo wa jọ kó pàdé ńjọ́ kan, ẹni tí ń tún lè ṣe àtẹni tí ń bàjẹ́, ẹni tí ń gbórúkọ lé ga àtẹni tí ń rẹ orúkọ lé ńlẹ̀, ẹni tí ó fẹ́ kí lé ó bàjẹ́ àtẹni tí ó fẹ́ ó bàjẹ́, ẹni tó fẹ́ gba oore wa lọ́wọ́ wa tóun náà sì jọmọ lé tó fẹ́ gba oore lé dànù àtẹni tí ò fẹ́ kó relé ọkọ, gbogbo wa jọ pàdé àwọn bàbá tí wọ́n ṣẹ̀ wá lẹ́jọ́ kan. Bẹ́ẹ̀ lẹ́rọ̀ jọ́ rò ní báwa ni báwa lájàre ni bẹ́yìn ni àníyàn tí kálukú fi ń ṣe ni kọ́ máa wò.
Hayyakumullah.
Ìyẹn lọ bá wọn ti yanjú tọ̀dọ̀ yín. Mo wá kí àwọn bàbá wa láti Ìkòyí ilé. Wọ́n sọ fún wa, wọ́n máa ń sọ gbogbo ìgbà pé Ìkòyí ilé láti ṣẹ̀. Àwọn tí wọ́n bí wa, Ìkòyí ni wọ́n ti kú ò. Ló fi dá sí pé ọmọlé Ayílára lónìí, ọmọlé Ayílára tó jọ́rìí jìnnà ọmọlé, ilé mẹ́ta la lè claim, àwa la sì ní mẹ́tẹ̀ẹ̀ta. Ilé àkọ́kọ́ tá a lè claim, òun ni ilé Akínlolú níkòyí ilé. Ibẹ̀ ni bàbá wa Usman Ayílára ti kú ò. Ilé wa níbẹ̀, ilé wa ní. Àwọn bàbá wa tí wọ́n wá láwọn àjọṣepọ̀ sì ń bẹ láàárín àwọn bàbá wa tàná tí tó fi dòní. Àjọṣepọ̀ ń bẹ láàárín àwọn tí wọ́n wà ń bẹ ní òní náà pẹ̀lú àwa tá à ń bẹ ń bẹ lónìí. Àjọṣepọ̀ ń bẹ láàárín wa, àjọ ń ṣe, àjọ ń dáwó ẹbí ní Ìkòyí ilé, àjọ ń ṣe Ìkòyí dè, àjọ ń raṣọ, àjọ ń ṣe gbogbo ẹ̀. Kì í sì ṣègbà tí mo di ìmáàmù làjọṣepọ̀ ti wà láàárín èmi wọn àti ń ṣàṣepọ̀ kódà kí ìmáàmù àná tó jáde láyé. Bó ti jẹ́nu. Adé tá ń dé ní Ìkòyí là ń pè ní adé Adégún. Adé tiwa nù táwa ń dé. Adégún làwa ní Ìkòyí ilé. Ìkángun tiwa ládégún ní Akínlolú. Ìkángun tí a nu. Nígbà táwa fẹ́ parí tẹ̀fsíìrì lónìí níbi Ayílára, wọ́n wá wò pé káwọn wá lọ bá àwọn ọmọ bàbá àwọn parí tẹ̀fsíìrì l'Ógbómọ̀ṣọ́ ni wọ́n fi débi. Ẹ bàbá wa tẹ́ wá láti Ìkòyí rà.
Ọlọ́jọ́ dáa fún yín, ẹ̀ ní máa padà sí akọ̀lẹ́wé ilé Adégbòrò. Gbogbo àwọn bàbá wa ni wọ́n wá ṣojú inú ilé Akínlolú gẹ́gẹ́ bí ìkángun kan náà tá a jọ jẹ́. Ẹ jókòó, ọlọ́jọ́ dáa fún yín. Ọlọ́run ò ní jẹ́ ẹ máa padà sí ibú. Bá a bá lájọṣepọ̀ tó dán mọ́rán, bóun ó ṣe wá. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sọ pé àwọn èso ọmọ eléyìí o, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn ò mọ̀ bá bá kọjá ń kò yí, wọn ò mójú ilé. Wọ́n ti rí lu o, ọ̀pọ̀lọpọ̀ wọn bá kọjá ń kò yìí ní gbogbo wọn o, ọ̀pọ̀lọpọ̀ wọn mo wí o, wọ́n bá kọjá ń kò yìí kò mójú ilé, ọmọ mọ́gàjì ilé, ọmọ bàbá tí wọ́n ń bẹ nínú ilé, wọn ò lájọṣepọ̀ kankan. Wọ́n kàn mọ̀ pé Ìkòyí Ìkòyí ni á òun náà fà á tẹ́ẹ̀bì máa gbọ́ sọkúsọ lẹ́nu wọn ní fún yín lápẹẹrẹ sọkúsọ. Ẹ máa wo nǹkan nígbà tí ọmọ ilé Ayélára tó pèrè ẹ̀ lọ́rìí jìnnà tí nǹkan yé, torí bá àbá máa sọ́kọ́ clear báyìí, ìgbékúgbé wọn máa gbé káàkiri. Ẹni tó pèrè ẹ̀ lọ́mọdé Ayélára ó tí nǹkan yé, tó wá rí i pé ọmọ inú ilé Ayélára kan ń jẹ́ Olú, tó ń béèrè bí ó ti rí. Àwọn èjòlú lé wa o, àwọn èjòlú lé wa o, àá àyèsè èjòlú lé wa, àyèjòlú lé wa bò tó sì jẹ́ pé ilé wa gangan gan níbi tá a ti ṣẹ̀ wá gan, ilé Akínlolú ni. Ó wá ní àyèjòlú ilé tá a ti ṣẹ̀ wá. Bọ̀dá wa àbí kí ló kọ́ lé wa ń kò yìí? Bọ̀dá wa àbí wọn àmọ̀ gbọ́ kí ló kọ́ lé wa ń kò yìí?
Ilé Akínlolú.
Wọ́n àbẹ́ àgbọ̀n kan bí. Ilé wa gangan ló ní kò yí ilé Akínlolú. Ọmọ ilé Ayílára wa ń jẹ́ Olú. Ìwọ wa ń sọ pé àìjólú. Tí wọ́n bá sọ pé ìwé ìjólú, ìtumọ̀ ẹ̀ ni pé ọmọ bí ó ti ṣẹ̀, àbí kó ṣe pé ìwé sọmọ ọbẹ̀. Mo rò pé ṣé máa ní ìsìn Olúṣínà lèmi ń jẹ́. Ẹ wá wo nǹkan, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n tèmi gangan gan, ẹ̀gbọ́n mi gangan gan tí wọ́n jọ bí wa lọ́mọ ìyá ọmọ bàbá tí wọ́n bí èmi lé, kìí ṣẹ̀gbọ́n òtòṣì orí ọdún 7 wọ́n fi jù mí lọ o. Akínlolú gan ni bàbá mi sọ wọn. Mo ti rí wọn bí lónìí.
Ọwà ọwà.
Àgbà Allahu Akbar, wọ́n wà mí. Àwọn èèyàn fẹ́ rí yín ni. Akínlolú gangan gan ni bàbá mi sọ àwọn Akínlolú gangan gan. Ẹ jókòó, àgbàlá ìjọba ẹ̀fọ́ yìí. Ẹ̀gbọ́n mi ni wọ́n o. Ẹ̀gbọ́n mi gangan gan. Ọmọ ìyá bàbá èmi ni wọ́n bí lé wọn. Ṣùgbọ́n kì í ṣẹ̀gbọ́n àtòsí o. Kì í ṣe ọdún 7, ọdún 3 wọ́n fi bí ọdún 7 láti jù mí lọ. Ṣé àwọn àpapọ̀? Torí ẹ̀ ṣe rí gbogbo ẹni tó bá jọ́ ọmọ ilé Ayílára, ó lè jẹ́ Olú, ó lè jẹ́ Adé, torí bá dé Adégún là ń dé, ó lè jáde. Ọ ẹ má ti confuse mi, tẹ́ bá ti ready nílẹ̀ mú wa. Now eléyìí náà ti ń ṣiṣẹ́.
Hayyakumullah.
Ọmọlé Ayílára lè jẹ́ Olú, ọmọlé Ayílára lè jẹ́ Adé, Adé Adégúnlàndé. Gẹ́gẹ́ bí ọmọ ọlá, a tún lè jẹ́ ọlá torí ọmọ ilé ọlá ni wá. Gbogbo ọmọ ọba ọmọ ilé ọlá ni. Àlejàdé, àlejòlú, àlejòlá. Ẹ wo kan gbogbo ẹ̀ ní ẹ̀yìn Aláàjì sí àkàmọ́gàjì làwọn kó pọ̀ tí wọn Mọ́rákinyọ̀. Ẹ̀rì Akínbẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ilé Akínlolú. Ayọ̀lẹ̀ tó rí mbẹ̀ torí wọ́n tọ́ wọn, wọ́n tọ́ wọn. Ọlọ́mọdé wọ́n tọ́ wọn rà ní. Sẹ́sìn mọ̀ pé gbogbo ọmọ ilé ọlá náà wọ́n tọ̀ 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 náà ni wọ́n yóò sábà gbàdúrà àbí bí ẹ̀rà bọ́ bọ́ọ̀lù ṣúgà. Báwọn bá wá rí Akin, ìtumọ̀ ẹ̀ ni pé ọ̀rọ̀ tá a fẹ́ dojú kọ bá dé, inú tí wọ́n máa ń dùn ní wọ́n yẹn sá. Ọmọ Akínú. Sotori bẹ́ẹ̀, ìwọ tó bá sọ pé àyíjólú ọ̀n tara rẹ ni. Kódà àwọn ìdílé kan bá ń bẹ́ ń kò yìí. Àwọn ìdílé kan ń bẹ́ ń kò yìí tá àjọ ń dé adé. Olúkúsì àbí kí làwọn jẹ́? Ìdílé kan nù nínú ìdílé tí ń dé adé kò yìí.
Ilé Olúbùsì, ìwọ tó sọ pé àyíjọ́lú. Ìdílé tí ń dé adé adé gangan. Ìkànnù wa Olúkòkò, Gárúbà, Olúkòkò, wọ́n ní bàbá wa kan tó ń jẹ́ bẹ́ẹ̀ sọ́kàn. Bàbá wa nu. Sòtórí ẹ̀ bí nǹkan ọ̀bá yí ọgbẹ́nu rẹ dákẹ́. Ẹ wá wò ó, ìdí òkú tí ó kú yí ọdí ẹ̀ lélẹ́yìí, ẹ tún gbọ́ dáadáa. Àwọn ọba náà wọ́n máa jólú kò yí ọ ní.
حياكم الله.
Ọ̀sà ti gbọ́ Olúwo rí. Ọ̀gbọ́ Olúbàdàn rí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́ Olúbàrà rí. Ọ̀gbọ́ Olúmọ́rí. Olúmọ́ àgbé ọmọ Bàyàmù. Ẹ ṣe kábíyèsí mọ́lú.
Kábíyèsí o.
Ẹ wo nǹkan àìjọ́lú àìjọ́lú ọ̀sẹ̀ gbò ó ti gbò tó bẹ́ẹ̀. Bá ọ̀bá wọn tó wù mọ́ ó sì gbẹnu lọ́wọ́. Ṣùgbọ́n ẹlòmíì wọn ò tọ́ lé kèésì wálé. Torí bẹ́ẹ̀, èyí ọ̀nà bá wọn gbogbo ẹ̀kọ́ lásán tán torí bá níbi tá a ti lọ sọ.
حياكم الله.
Ẹ jẹ́ ń dé ìlú àdúgbò bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ wá bá wa parí tẹ̀síìrì láti Ìkòyí ilé Ọlọ́run jẹ́ ó dáa fún yín.
Àmín.
Inú ilé wo ò ní dàrú.
Àmín.
Inú ilé wo ò ní dàrú.
Àmín.
Oyè Ìkòyí tí ń bẹ́lẹ̀ Ọlọ́run ó fẹ́ ní eré bẹ́ẹ̀.
Àmín.
Wala la hawla wala quwwata.
إلا بالله العلي.
Nígbà tí ó ń kò yí àná jáde láyé, ọmọ inú ilé nìwọ lọ láyà kọ wá àfin. Ọmọ inú ilé ni ọ tá ń dọ̀ ọmọ náà fi wá àfin. Nígbà ó kò yí jáde láyé, wọ́n rán ní sáwà ní gẹ́gẹ́ bí ọmọ inú ilé pé ó kò yí jáde láyé á sì lọ. Nígbà tá à ń ṣe jọ́ mẹ́jọ, wọ́n èsì é fún wọn lọ́rọ̀ sọ bá ọba jọ ọmọ inú ilé lóòótọ́.
حياكم الله.
Èmi wọ́n gbé máikrófóònù fún pé máa sọ̀rọ̀, kì í sì ṣe pé mo kàn sọ̀rọ̀ nìkan gẹ́gẹ́ bí ọmọ ilé ayé rárá, mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ ọba Àkòyí ni. Torí bí ìbájọ́ ọmọ ọba Àkòyí jọ́nà wọn ò ní gbé fèrè fún mi.
حياكم الله.
Mo sì sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ akin. Lọ sọ tiẹ̀ bóyá wọ́n mọ̀ ọ́ lọ. Sòtórí ẹ̀ èèyàn ló bá wọn. Ṣé ìyẹn náà tún ti clear? Mo ní mo fẹ́ kí àwọn èèyàn ni, mo ti kí àwọn bàbá wa láti kù.
Bẹ́ẹ̀ni.
Ṣe é rí kí n tó wá kí àwọn bàbá wa tí wọ́n ń bẹnu lé ní ìsìn àtàwọn bàbá wa tó ti lọ. Ẹ jẹ́ ń ṣe wá àṣẹ parí tẹ̀síìrì. Àlámúyá àní tazawudu lil ma'adi.
ألم يعني تزود للمعادي.
Wa nuru shaybi fawqa ra'si badi.
ونور شيب فوق رأس بادي.
Kafali mari tadhkiratan wa wa'dhan.
كفى للمريض ذكرة ووعظا.
Bayatuhu abihi ba'da ودادي.
بياض ذؤابي بعد اسودادي.
Ẹ sọ torí Ọlọ́run. Ṣé béèyàn bá léwu lórí tákù tó ní pọnmọ́ ni? Ewu máa ń jẹ́yàn ọpọ́n ni bá.
ألم يعني تزود للمادي.
Bọ́mọ èké bá tiẹ̀ ṣe bí ọmọ èké ṣe máa sọ pé torí igbó kéré ni ẹni tí mo sàárè náà kán kọ́ tó sì rí pé wú ní bẹ́ẹ̀ lórí ṣé kò yẹ ọgbọ́n.
ونور شيب فوق رأس بادي.
Ọmọ èké la lè máa sọ fún pé ìtò wí yóò dà alótò agbọ́ ọ̀tọ̀ méke kéèyàn wá kẹsẹ̀ lẹ́sẹ̀ wá lu ní olé tó o sì léwu lórí náà ọmọ tó sọ tó wí kan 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 kan.
ونور شيب فوق رأس بادي.
Ìta ẹni tó kọ́ ti inú ilé ti yí òsì ni abẹ́yìí ṣe dàgbà tẹ́ ẹ̀ dánú báyìí.
ألم يعني تزود للمادي.
Nígbà téèyàn fọ̀nà látọ̀hún yẹn, ó fọ̀nà kéní Ọlọ́run yọ ọkọ̀ ọ̀gbọ́n. Ó fọ̀nà kejì, Ọlọ́run ṣàánú rẹ̀ ó kó sẹ́nu ọ̀kadà. Ọwọ́ àrìn kótó kòtó kàtàkàtà wánú ilé olé tèun tó wú lórí ewu lágbọ̀n, ewu lábíyá, ewu lábẹ́, ó sì ronú.
ألم يعني ونور شيب فوق رأس بادي، ونور شيب فوق رأس بادي.
Sáàbẹ̀ náà ká kú sí ọ ní ṣé báwa náà lágbẹ̀yìn rẹ̀. Àwa náà padà sọ̀tàn rẹ báwọn àrọ́mọdọ́mọ rẹ tí ń bọ̀ ní kó ọgbọ́n ní onílé wa bàbẹ̀ jẹ́.
ألم يعني تزاود للمعادي.
Gbogbo ọjọ́ tó o bá sì ti ń rò lẹ́mìí pé bó o ti dàgbà tó yẹ kó ọmọ sàárè wa kó o lè bá ọmọ sàárè gbogbo àwọn ọmọ rẹ.
ونور شيب فوق رأس بادي.
Gbogbo ẹni tí ọba ti mọ̀ wọn ara rẹ̀ kó jókòó nínú ilé rẹ̀ kó bá ta sọ̀rọ̀ ilé wa. Èyí tí a máa gbọ́ àwọn ọ̀rọ̀ rẹ̀ ò ní gbàgbé.
ونور شيب فوق رأس بادي.
Ẹ o, nígbà ẹni tó náà ní ẹni Ọlọ́run ṣe lẹ́ni àpọ́nlé tá a ti ń pọ́nlé o. Gbogbo ẹ̀yin tẹ̀yìn ọ̀bá ti wá pọ́nra yín lé rárá, tẹ́ ẹ dàgbà, tẹ́ ẹ dánú, tẹ́ ẹ lè dánú rò tó yìí ò sí fún yín, tẹ́ wú orí yín ọ̀sọ́ fún yín mẹ́yìn máa ṣe làákàyè àìwọlé onílé wá sọ̀sọ́kúsọ yóò bá sọ pé èyí kò sí bó o ti lè sọ pé o tó ọwọ́ rí ò lè gbòǹgbòǹgbò kó wá lọ́wọ́ lọ la kàlí olè.
كفى للمرء تذكرة ووعظا.
Ṣé máa ti ẹ̀gbọ́n pé wọ́n máa sórí ire lé tí yín náà? Sórí ire lé yín ò tó nǹkan ní bórí ire ọ̀bá tó lé ní ẹwọ́ ire lọ bò bí ẹ bá tàbí olérú.
كفى للمرء تذكرة ووعظا.
Ẹ máa wọ àwa sórí ire lé ayé lára ìmáàmù méjì lẹ́ẹ̀kan náà àjẹmọ́mù lọ àti jẹ̀mọ́mù ààfin.
بيان بيان فؤادي بعد الوداد.
Ilé wo ló fi irú ìtàn bẹ́ẹ̀ balẹ̀ rí l'Ógbómọ̀ṣọ́?
بيان فؤادي بعد سدادي.
Ìmáàmù ààfin tí bọ̀dá mi àbí ìbùjọ́ lọ́n tí ó lò pẹ́.
ألم يعني تزود للمعادي.
Bọ̀dá àbí ìbù ọlọ́wọ́ ọ̀pọ̀ pàlùbáríkà sí màmú ààfin ní tí ó lò tí èkú mu.
ونور شيب فوق رأس بادي.
Pẹ̀lú ọ̀pọ̀ náà bọ̀dá àbí ìbò sì ní tètè kú o. Bọ̀dá àbí ìbò ní tètè kú o. Ẹ̀mí wọn kù dáadáa. Èmi ó lo 80 láàyè tẹ́mi wà.
Bẹ́ẹ̀ni.
80 years. Mo sì ẹ̀ lọ́dún 4 tán ni máa bá kà á. Bọ̀dá àbíbù òun ó lò ju 80 lọ kọ́ lọ́gọ́rùn-ún kó fi kọ́jú orí ẹ̀ gẹ́gẹ́ bí ìmáàmù ààfin.
ألم يعني تزاود للمعادي.
Nígbà tí bá lo 80 tèmi tán tí mo lọ kí bọ̀dá àbíbù kí wọ́n tó máa bẹ láyé gẹ́gẹ́ bí ìmáàmù ààfin.
ونور شيب فوق رأس بادي.
Ẹ̀yin ló sì jọ lójú. Àní rí lóko mọ̀ sọ lóbi òkè ìmọ̀mọ̀ àti ìmọ̀mọ̀ àfi rárá o. Gbogbo òlu máa ń ní. Bẹ́ẹ̀ bá lọ Ọ̀yọ́ Aláàfin, ìmáàmù ń bẹ láàfin. Mo rò pé sí ẹ́ nìsín. Bẹ́ẹ̀ bá lọ ọ̀dọ̀ Olúwo, ìmáàmù ń bẹ láàfin. Bẹ́ẹ̀ bá lọ Ẹ̀gbá ní Aké ní pálásì Aláké, ìmáàmù ń bẹ láàfin.
Bẹ́ẹ̀ni.
Ikọ̀ yìí tá a ti ṣẹ̀ wá, ìmáàmù ń bẹ láàfin. Kò tí ì sírí láàfin Ṣọ̀ún ni. Ọlọ́run wá lo kábíyèsí ọba Ghandi Afọlábí Ọláyè Orúmọgẹ́gẹ́ kẹta láti jẹ́ kí ìtàn Ìsìláàmù Ògbómọ̀ṣọ́ ó pé wọ́n bá ń fi bọ̀dá mi jẹ̀mọ́mù àfin.
ألم يعني تزاود للمعادي.
Ìgbàkanlá kan bẹ̀rẹ̀ lọ́dọ̀ bàbá wa kábíyèsí kan jọ abẹ̀ wọ́n ni abẹ̀ wọ́n ni kan jọ. Bí bàbá mi ṣe ń rìn káàkiri tí wọn ò ní mọ́sálásí yìí ọ̀dà. Kán bá wọn kọ́ mọ́sálásí sáàfin kán lè máa rí ibi kírun fáwọn jàmọ́.
ونور شيب فوق رأس بادي.
Torí pé nínú ìtàn láyé lónìí, bọ̀dá mi àbíbù nìkan ni máàmù ti ń bẹ tí ò ní mọ́sálásí.
ونور شيب فوق رأس بادي.
Ìtàn yẹn ni tí bàbá kábíyèsí jọ gbogbo àwọn ọmọdé alára la bẹ̀ wọ́n. Ẹ́
كفى للمرء تذكرة ووعدا.
Yóò bá sọ pé bá a bá dáṣọ fọ́lẹ̀ a sì káláró. Àwọn bá ń bẹ̀ wọ́n kán bá wa pa bọ̀dá wa àbí ìbùnú pé nínú ààfin Ṣọ̀ún ẹ̀kọ́ mọ́sálásí ibẹ̀. Torí pé ní ìta ìwò tá ìrètí òun Ìṣẹ́jú akànní ẹ̀ pẹ̀lẹ́ jí omi.
كفى للمريض ذكرة ووعظا فيعبد هذه بعد اسوداد.
Ṣé ẹ sì mọ̀ pé ìrètí pípẹ́ ó lè ṣe ọkàn láàárẹ̀? Ẹ bí bọ̀dá bí mo ṣe ń retí tán retí tán retí tán retí o. Ẹ má hàn bọ̀dá mi lè mọ, ẹ má fi rònú pa wọ́n. Ẹ jẹ́ kí mọ́sálásí òwú náà fi ká lè máa rí ibi kírun fáwọn jàmọ́.
كفى للمريض ذكرة ووعظا.
Ẹ̀yin náà ní ìsìn kọ́kàn kálukú yín ọ̀balẹ̀. Ọ̀rẹ́ ọkàn wọ ọ̀balẹ̀ ọ̀balẹ̀ kọ́kàn yín lè balẹ̀. Ẹ̀kọ́ mọ́sálásí sáàfin sọ̀hún kí bọ̀dá mi Àbíbù ẹ̀gbọ́n mi dáadáa tó fáìn ọkùnrin tó ṣe balẹ̀ tó dùn ní lójú. Ẹ má pa bọ̀dá mi ayé ẹ̀kọ́ mọ́sálásí fún sáàfin.
كفى للمريض ذكرة ووعظا فيعبد هذه بعد اسوداد.
Torí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ewu lórí tí ewu orí yín ò jẹ́ kí làákàyè yín ó pé mọ́. Ẹ má wà lórí alára sàkóso mọ́ o.
ألم يعني
Ẹ lè jókòó lé yín kẹ́ ẹ tán fóònù báyìí. Kẹ́ ẹ gbé ring light ìntẹ́ pàṣẹ sọ́nù lé yín. Ìjọ ẹ bá tún wá nù lé wa wá sọ̀sọ̀kúsọ. Àbí tó bá ṣe pé àwọn bàbá wálé alára wálé yín wá sọ̀sọ̀kúsọ lókun ní ìjẹ́ èèyàn ó tún kú nù rán.
ألم يعني تزود للمآتي ونور شيب فوق راسباتي.
Ẹlòmíì àwọn àṣọ pé ìdí ń bí wa lónìí pé yóò sì wá máa ṣe bí ọba. Ọmọ ọba ní máa ṣe bí ọba.
ونور شيب فوق راسباتي.
Ọmọ ọba kìí ṣe bí ẹrú. Ọmọ ọba bí ọba náà ni ọmọ ṣe. Torí ẹ̀tọ́ bá rí pé mò ń ṣe bí ọba, ó ń kò ní lóde o. Bí n bá ń ṣe bí ìmáàmù, ó ti mọ̀ pé bàbá wọn fún ọ̀nà ìlera lóde o.
حياكم الله.
Mo wí tilé kan lẹ́ẹ̀kan kí n má lọ gbàgbé. Mo lọ́mọlé ayélujára ilé mẹ́ta la lè claim.
Bẹ́ẹ̀ni.
Àwa la ní ilé Akínlolú ní kò yí ilé wa ní. Ilé ìpìlẹ̀ nu ọlọ́njọ́ dáa fún yín.
Àmín.
Nígbà bàbá wa Usman Ayélára tí wọ́n tún kúrò ní Ìkòyí, wọ́n sọlẹ̀ sí Ìlọrin, ní alágbàlá Ìlọrin, ilé wa náà ni. Wọ́n kúrò ní Ìkòyí, wọ́n darí sÓgbómọ̀ṣọ́. Tí bàbá wa tí wọ́n fi tẹ̀bí yìí lÓgbómọ̀ṣọ́ lókè àgbẹ̀dẹ ń bí. Ilé wa náà ní ilé Ayélára, àwa la ní ilé mẹ́tẹ̀ẹ̀ta. Ṣé wá rí àti ilé Ayélára òkè àgbẹ̀dẹ àti ìsàlẹ̀ àfọ̀n ọ̀kan náà ní ẹ̀ lè yà wá. Ibi ni bàbá wa Usman Ayélára ni wọ́n dé sí. Nígbà wọ́n jáde láyé tí wọ́n kú, wọ́n gbé wọn lọ ìsàlẹ̀ àfọ̀n lọ sí wọn. Torí báwọn náà wọ́n lè lé méjèèjì.
حياكم الله.
Wọ́n ti kò yí lọ gbọ́. Ṣé bó ti sọ pé àpàdé bí a ti pìtàn? Báwo lórí wọn lọ mọ̀ pẹ̀lú alọ́ ní àjọ pàdé bẹ̀?
Ọmọ. Ó ti gbọ́ Ó ti gbọ́
Ṣé báwo òkú mọ̀ tán? Àbí torí pé a sọ̀rọ̀, ó rò pé gbogbo ohun tó ń sọ àti tí gbogbo yín sọ káàkiri kò lésì. Ṣùgbọ́n àní jí ọmọ torí bá bá fàṣírí ìdánwò hàn yàn kátàkátà ní ọmọ sí. Èèyàn ọ̀nà ọba o. Ká tún fi èèyàn náà lẹ̀ bẹ́ẹ̀ ká sí péjì mi.
حياكم الله.
Èèyàn àwọn kinní nu àwọn àgbà tí wọ́n ọ̀ wọ́n dàgbà tí wọ́n ọ̀ dánú.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n ń fògànà wá ní onílé onílé wá sọ ìsọkúsọ. Ẹ ní wá bí ilé mi.
Àmín.
Àṣọ pé kó tó dẹ̀ mí.
Rárá rárá.
Nígbà sọ ni pé ní tí ó ṣe yín mọ́lé ti ṣe yín mọ́lé á máa wà á gbọ́dọ̀ ọmọ tì í. Ẹ jèrè ìtìjú. Àyíjọ́ ẹ ti ṣe tẹ́ ẹ ti ń lé iṣẹ́ ẹ bá ní. Abẹ́ ẹ bá abẹ́ ẹ bá abẹ́ ẹ bá tẹ́ ẹ ṣe mo bẹ́ẹ̀ jáde láyé. Torí báwo ọ̀la nìyẹn kọ́ mọ́ dà fún un. Ẹ̀yìn sì ń lépa tí a káàkiri. Èyí ló bá wọn. Eléyìí tí wọ́n fẹ́ wí ní ìsìn, gbogbo ọmọ ayé lára mo fẹ́, gbogbo ọmọ ilé ayé lára mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ gbọ́ dáadáa, nǹkan méjì làwọn bàbá wa ní. Ìjẹ́ ọba ń bẹ lára wọn gẹ́gẹ́ bí ọmọ ọlá, ìjẹ́ àfà ń bẹ lára wọn gẹ́gẹ́ bí ọmọ ìmáàmù. Méjèèjì tí wọ́n ní o, ẹ sáré bí òṣèré bọ́. Àìjọ oyè yìí bí ọgbọ́n tó lé wa. Ọlọ́run tó dá gbogbo àwọn bàbá wa tó ń bẹ nínú ilé. Kódà àwọn bàbá wa táwọn náà ti wà ní ìkankun náà Tí wọ́n ń pàtàn tí ò nítumọ̀ ní sọ́lọ́njọ́ dá fáwọn náà.
Àmín.
Gbogbo wọn sáré káàkiri bóyá èyí ò ṣe ní bọ́. Aláàjì Ìsáka yìí rárá, Ọlọ́run san ilé san dáadáa.
Àmín.
Aláàjì Yusuf Ṣítù Ayélujára, bàbá mi dà. Ẹ̀ǹdẹ̀ ẹ̀ǹdẹ̀, irú ayé òní Ọlọ́run kẹ́yìn ni.
Alhamdulillah.
Èmi lọ́jọ́ ayọ̀ yín.
Alhamdulillah.
Ayọ̀ náà ò ní ìbànújẹ́.
Àmín.
Ẹ jókòó. Àwọn bàbá yìí dúró bí ọmọ ogun. Dúdú wọn ló yòó fi bọ́nú ilé wa.
Alhamdulillah.
Gbogbo àwọn bàbá wa yòókù náà dúró ńjọ́ náà o. Bàbá wa Ádámọ̀ coach, wọ́n dúró ńjọ́ náà.
Wọ́n dúró.
Bàbá wa Abbas Ayélujára, bàbá alájọ, wọ́n dúró ńjọ́ náà. Kódà ọjọ́ ń pọ̀ tá a tún tú àwọn ọ̀rọ̀ míì torí ẹni kọ́kọ́ pè mí pé oyè ti dénú ilé wa kí n máa bọ̀ nílé. Bàbá Abbas ni, Abbas bàbá alájọ lọ́kọ́ pè mí
Ìyá àwọn.
pé oyè ti dénú ilé wa, ìwọ la sì bí ọjẹ́. Aláàjì Ìsúfù tí gbogbo yín wá ń pariwo yìí. Pípè táwọn pè mí, pípè pé ìmáàmù àná jáde láyé wọ́n pè mí, wọ́n sọ fún mi pé oyè délé wa. Wọn ò sì ní máa pọ̀ déwájú yìí. Àwọn ni wọ́n jẹ́ mọ̀ pé bàbá ìmáàmù àná wọ́n jáde láyé. Èyí wọn bá ó tún di yọ́ mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí, gbogbo ẹ̀ lásán bá dọjọ́ iwájú. Ní èyí sọmọ ilé ayé lára lẹ pè mí àbí. Èyí ọmọ bá ẹbẹ̀ yín lẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá àwọn ọmọdé ayé lára sọ, òun ni pé ẹ jẹ́ á múra nǹkan méjèèjì tí ń bẹ nínú ilé wa, ẹ má jẹ́ ó sọnù. Mo sì kí ẹ dúró dáadáa. Bí ọba sírun yín bẹ̀rẹ̀ tẹ́ ẹ dúró, wọn ọba ti gbàgbé irú wa. Ṣùgbọ́n bàtẹ́ ẹ dúró làwọn tí wọ́n fẹ́ ràn án lọ́wọ́ náà fi dúró tì wá, tí wọ́n bá rẹ́ nìkan kan mọ́ni táwọn dúró tì. Ọlọ́mọdé àbá dúró tì í.
Àmín.
Torí bẹ́ẹ̀, àwọn ọ̀ràn bàbá wo èwówó ẹ̀gbọ́n tí mo wí yẹn dáadáa. Àwọn bàbá wa wo ṣe kí ni wọ́n èé wá owó. Ìmọ̀ ni wọ́n máa wá, owó ni máa wá wọn. Ọmọ ọba èwówó, inú èèyàn bá jọba, gbogbo owó ní ọmọ wa. Nǹkan ẹyọ kan àti kejì, òun ni ẹni tó bá wá nínú ilé wa máa wá. Kí lọ alákọ̀ọ́kọ́? Ìmọ̀. Kí lẹ́lẹ́kejì? Ìbẹ̀rù Ọlọ́run.
يا طالب المال دون العلم ما شأن.
Ẹ ti fi ìsáná kíyèsí oògùn.
العلم أفضل ما يهوي إنسان.
Àwọn àlùkàlífà Mọ̀súrù Èjìdé ọlọ́jà tó tọ́ wọ́n dá.
Àmín.
Àwọn tí wọ́n bí wọn òwò ebówó lóde.
العلم أفضل ما يهوي إنسان.
Àwọn bàbá wọn, ìmọ̀ ni wọ́n bá tí wọ́n jókòó tì. Ọlọ́run dọ́mọ ọlọ́lá bí ọ̀dà.
يا طالب المال دون العلم ما شأن.
Gbogbo ẹni bá dọ́mọ ní alára tí ò fi ọmọ lè kéwú tí ó ti yege dáadáa, ogún àwọn bàbá wa ló ń bí ọ̀parun.
العلم أفضل ما يهوي إنسان.
Ọ̀tẹ̀ wá ní ìmọ̀, ìmọ̀, ìmọ̀. Ẹ dojúkọ gan gẹ́gẹ́ bí ọmọ nílẹ̀ lára, ẹ má fi àwa mọ̀ọ́lẹ̀, pàtàkì jùlọ ìmọ̀ kéwú. Gbogbo ọdún tí ìmọ̀ ọmọ tó bá tún kò ní ayélujára tó wá yí lọ yí lọ tó bá tún yí débi lọ́dún náà tí gbogbo wa yìí ò ní sí mbẹ̀ mọ́. Bí wọ́n bá sọ pé ilé ayélujára ló yẹ kàn, ó kéré tán pátákà rọ́mọ ilé ayélujára tó tó bí 1,000 tí wọ́n ní mẹ́ni tí wọ́n mú un wọn.
العلم أفضل ما يهوي إنسان.
Torí bẹ́ẹ̀, èyí ń nu fáwọn ọmọdé ayélujára, gbogbo ẹ̀yin bàbá wa, Ọlọ́run bá wa dúró tì í.
Àmín.
Gbogbo àwọn bàbá wa pátá tí wọ́n ṣẹ̀ wálẹ̀ tí wọ́n ti lọ. Látọ̀rí bàbá wa Usman débi ó dé, ọlọ́mọṣẹ́ bá wa kẹ́ wọn.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ́ẹ̀ ní ìsìn tẹ́ ń mójútó lé pẹ̀lú ògbọ́lẹ̀, ẹ̀mí yóò gùn.
Àmín.
Ẹ̀mí yóò gùn dáadáa.
Àmín.
Ẹ̀ ní mọ àpadà sí ibú.
Àmín.
Gbogbo ẹ̀yin bàbá wa ní o, láì dẹ́nìkan sí. Kódà àwọn tí wọ́n wà lọ́wọ́ náà, bàbá wa náà ni wọ́n. Wọ́n sì ń padà bọ̀. Èmi máa wí kinní kan. Ọmọdé ayélujára kankan ò sí ẹ̀yìn mi.
Wàláì, kò sírú èkú tọ́mọdé alálẹ̀ bú mi kọ̀sẹ̀ mí, kọ̀bá àṣepè kọ̀sẹ̀ mí, nítorí ó wí kọ̀sẹ̀ mí. Lójú tèmi, nǹkan bàbá rẹ̀ lòun náà fẹ́ kọ́ bọ́ sóun lọ́wọ́. Bóyá ó wò pé bóyá tó ń bá tó ṣe lé ìṣẹ̀lẹ̀ òní bọ́ sóun lọ́wọ́ ni èmi ò bínú. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ sọmọ ilé wa kí n ti. Kí n ti. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì oríire ò sí ilé wọn.
حياكم الله.
Bóríire bá wà nílé wọn tí wọ́n rán ni yóò mójútó lé wọn. Kò sórí lẹ́ni gbogbo ẹni tí bá ti sáré káàkiri tí èsì sọmọ ilé wa ẹni hàn bí kò sórí ire lé.
حياكم الله.
Ẹni tí èbá sọmọdé ẹ lára tó bá ní nígbà ẹni hàn bí orí ikú gbogbo orí ikú ń bẹ lé yín, òfò ń bẹ lé yín, àdánù ń bẹ lé yín. Àti kékeré inú wọn àtàgbà inú wọn, gbogbo wọn pátá ẹ lọ wò wọn dáadáa. Ẹni kan júwe lórí ire inú ilé wọn fún ẹ lérí. Òun náà ló sórí ire jù ilé wọn, kò sì lè dẹ́nì kan fún ₦1.
حياكم الله.
Fámìlì ẹ̀ ò sí wọn, atẹ́kùn gbé kò sì rówó dá. Ẹni tí ò lè fowó oúnjẹ ẹlẹ̀ fún ìyàwó rẹ̀, òun sì ló soríire jù lé wọn. Ìwọ̀n sáré káàkiri, ànígbà o, ànígbà o. Sẹ́ẹ̀mọ̀ bàjẹ́ gbogbo rẹ̀ ń wẹ́ni fúnra ni? Ẹ̀yin tí wọ́n ń tẹ̀lé ní kankan wa, wọ́n fẹ́ sọ yín lórí ikú bíi tiwọn ni.
حياكم الله.
Ìmọ̀ èèyàn rọrọ̀.
Bẹ́ẹ̀ni.
Eléyìí táwọn afẹ́ parí tafsiri. Mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Fahal antum muntahun, ṣé kò tó bẹ́ẹ̀ jáwọ́?
حياكم الله.
Fahal antum muntahun. Àyà Kùránì ni o. Ṣé bí ẹ bá dé yìí ò tó? Kò yẹ ẹsìn mi. Yàrá ẹ̀mí ń jẹ Ìsìlámù yìí ò tó. Èmi lẹ́rù bẹ́ẹ̀ ń bí ẹ̀jẹ̀ pẹ̀lú wàhálà tẹ̀ ṣe. Ìyá kí lẹ́rù bẹ́ẹ̀ mi ń jẹ. Èmi mọ̀ ń dágbére àbí bí ẹ̀yin áyán.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tí wọ́n dúró tì ní ẹ̀mí kálukú ṣe rí tí wọ́n ń fà. Àárọ̀ jẹ gidi jẹ sàrí. Nǹkan gidi là fi ń sínú. Ẹ wà láyé sí àbá. Wọ́n jókòó wọ́n kága.
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbé wọ́n sórí àgbo oṣù. Ìwọ́n tó lẹ́ran létí tẹ́lẹ̀ orí gbogbo etí ìdílé jọ̀kọ̀jọ̀.
حياكم الله.
Lóòrò ń jẹjẹ.
Àyè kẹjẹ.
Ìwọ orí pé bàbá kàjí mi tí wọ́n ṣe bá fa fìlà mọ orí mi.
Bẹ́ẹ̀ni, kò wọlé.
Kì í ṣe pé fìlà ní òsáìsì wọn, wọ́n jẹun ni. Wọ́n kọ́rọ̀.
Ìlà ọ̀kọ́rọ́ jáde yín wá ń dún.
Ọlọ́jọ́ ní àwọn ọkùnrin àbẹ́ ẹ̀rọ kọ̀rọ̀.
Àmín àmín.
Bẹ́ẹ̀ bá ń wọ̀ kọ́rọ́ ọ̀kan ẹ̀ lè mọ̀ kọ́kọ́là. Ìlà ti lọ ń gbọ́ jẹun tó yó. Àbẹ́ẹ̀rí. Ìyàwó lẹ́rù bẹ́ẹ̀ fi ń jẹ wá ní. Ẹ̀rọ ẹ̀ ń fi ìyà jẹ wá àbí? Tàlẹ́ rí fi ìyà jẹ nínú wa? Níjọ́ tí ń sáré káàkiri. Ẹ̀fọ́ kan tó kún bọ̀ náà ló ń gbé káàkiri. Ọkọ̀ tiwa ni wọ́n ń ya ọ̀rọ̀ lára rẹ̀. Ìyá kí àlọ́ fi ń jẹ wá. Ìmí ìtún ti fẹ́ẹ̀ dé.
Inshallah.
Hilux tí mo gbé káàkiri, èlò rò máa ń tà. Google ẹ̀ kó wò ó. Toyota Hilux 2024 model, Google ẹ̀. Ọmọ níbi 120 million. Ẹ bó ti jẹ́nu wọ́n ti hà. Ọkọ̀ ẹyọ kan tó lè kọ́ family house yìí. Yóò ra lè agboolé yín, ọkọ̀ ẹyọ kan. Yóò ra lè agboolé yín, yóò kọ́lé tán. Ẹ kún gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ bẹ̀ lẹ́kọ̀ọ́ bẹ̀. Ẹ tún rówó dókòwò, ẹ fẹ́ǹsì ẹ̀ gbogbo lẹ́lẹ́nu ní ilé ẹ̀kọ́ ṣe lọ́pọ̀ ẹ̀kọ́ náà gbẹ wá láì bí ìyá jẹ ìyá kílẹ̀ rí bí ń jẹ wá o.
حياكم الله.
Táwọn ènìyàn ń jẹ́ nù àwa àti. Torí ẹ̀ rí yà fi jẹ́ á. Ẹ̀ ń bí ìyá jẹ wá. Ìjọba àbílẹ̀ dá wa mọ̀, adúpẹ́.
Alhamdulillah.
Ìjọba àpínlẹ̀ wọ́n lù wá lọ́gàá ẹnu, adúpẹ́.
Alhamdulillah.
Lọ asọ̀rọ̀ àtiwò kó wò bóyá ọ̀nà wà bẹ́ẹ̀. Bàbá dàárọ̀ ọ̀la ìwọ náà ń gbé wọ́pọ̀ Àbújá. Kọ́ ọ lọ bá dàbújá ní mò ń lọ asọ̀rọ̀ ọ̀gì mo fẹ́ rà rẹ̀. Bọ́ ọ bá lọ òní dé. Àwa sì débẹ̀ wọ́n ṣe wá máràbà. Awéláwà ní wa láwà ní kíńbà. Wọ́n fi aṣórí àga tó dáa níbi tó ní èsì.
Ṣé ààrẹ ọ̀wà èèyàn ọmọ ààrẹ ọ̀wà ju wá sí ìyàn pé ká pàdé láyọ̀?
Ee. Báyà ló fi kọ́kọ́ wà.
Ìwọ tálákà káńsù òkú lówó rí. Káńsìlò fún aládìẹ rí.
Ee.
Ọwọ́ ń bá ẹni tí ààrẹ ń bùn lówó ta kàngbọ̀n. Ọwọ́ à ń sọ pé ẹ à ń bá a jà, ìjà wo lórí jà?
Ó lágbára rẹ̀ ká.
Wọ́n gbé rẹ̀ sí ààrẹ, ṣé wọ́n wọ́n kó wá fún? Máa tún mọ̀ ọ́ jẹ́ bẹ̀. Torí pé ààrẹ orílẹ̀-èdè yìí ò sọ fún wa pé ká má fẹ́ nìkan. Ààrẹ orílẹ̀-èdè yìí ò ní á má fẹ́ nìkan, gbogbo èèyàn ló ní á fún. Torí pé gbogbo èèyàn lọ rí ààrẹ, àwa náà sì lọ́ta.
Bẹ́ẹ̀ ni, mo wọn la fún.
Kò sẹ́ni sáà fún.
Yóò bá ìsìn kan wá béèrè oṣù kù.
Kọ́dọ̀ wà lọ́ọ̀hìn wà rọ́bì káàbà bọ́ bá bèrè ní ìdáàbò fún ọ.
Wà lọ́ọ̀lẹ̀.
Torí pé àrò báyìí bá bèrè náà ni ò tí ì jẹ́ afọ́
Ẹ o, ìṣẹ́kù. Ìtì.
Àwọn mọ́gàjì ní má fọ́n ta mọ́ pé àwọn ní ìdí ẹ̀ wọ́n. Mọ́gàjì mọ́gàjì. Fún fẹ́lẹ́ ìta àwọn mọ́gàjì wí tá a bá kò ní ẹ̀rọ kó báàgì méjì.
Allahu Akbar.
Ẹ tó fi kún dìde.
Ẹgbẹ́ kan.
Àwọn fún ọ́n bẹ̀ ọ̀kọ́ rọ̀. Àbẹ́ àwọn ọgbọ́n tó kọ̀ọ̀rọ̀ ń wí ọ̀kọ́rọ̀ ní àwa ń kọ́. Àwọn mọ́gàjì mi ò dájú. Sáà wà papọ̀.
Àgbọ́yé bàbá.
Torí bẹ́ẹ̀ ẹ̀ẹ́rí wa bájà ipa ayé ọ̀ka kìí sì í ṣàwa náà nítorí ipa ọmọ Ọlọ́run ni.
Allah.
Ẹ̀yin gbójú léèyàn lẹ́ẹ̀fi ń kábùkù, àwa gbójú lọ́lọ́run lọ́lọ́run fi ń kún wa.
Allah.
Torí bẹ́ẹ̀ nígbà tẹ́ ẹ wá ti rí pé bí ẹ bá déhùn ọ̀nà òsì mọ́tà wá ń wá ọ̀nà níbi tí ò ti ní sọ́nà tẹ́ẹ̀sì ti ní rí láíláí, ẹ̀já wọ́n bẹ̀ kí Islam Ògbómọ̀ṣọ́ lè lọ wájú.
Hayyakumullah.
Abẹ́ ń kọ́ hospital mùsùlùmí náà l'Ógbómọ̀ṣọ́. Àní ẹ̀rọ èyí o. Ṣé ẹ̀sìn ká má tara wa lásìkò tá a wà yìí pẹ̀lú àánú tọ́lọ̀ ń ṣe fún wa, pẹ̀lú ààyè tí gbogbo yín parapọ̀ tẹ́ fi á sí, tí ìbá ṣe wàhálà tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́ ni á ti lọ hospital. Á sọ báwọn èèyàn kan wá bá wa kọ́ ni wọ́n ó sì kọ́. Ṣùgbọ́n àwọn bàbá dé ní ìsìn ilẹ̀ tá a lákọ̀ọ́ sí bàbá lọ́dọ̀ ẹnì tó ló ń pàànù bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀dẹ́ rẹ̀ pé àwa ni àwa ni. Ilẹ̀ wa ni. Torí bẹ́ẹ̀ ẹ jáwọ́, ẹ sinmi kí Islam Ògbómọ̀ṣọ́ lè lọ wájú. Léyè ṣe pé ẹ wọ́n ń bú àwọn bú àbúyàn.
Èmi kọ́ àlàyé ọ̀rọ̀ ni.
Àsìdáàbò ẹnìkan. Ṣùgbọ́n àwọn tó bá lè kójọ tiẹ̀ kọ́ lọ yí dà. Wá àsìdílẹ̀ lọ. Ṣé ti dá báwọn?
Àdúrà ló fi ọ̀rọ̀.
Ó kàdúrà.
Àdúrà ni.
Bàbá wa wà wà lẹ́gbàá Alhaji Abdul Jami, Ọlọ́run yóò dáa fún yín. Ẹ ní máa padà sí ibú bàbá.
Àmín, àmín.
Ẹ sì àwọn oríire.
Àmín.
Bàbá dáadáa tí wọ́n dúró tì wá tán yányán. Ń gbà ẹgbẹ́ fún mi ló wà dúrà ń gbà. Ìran bàbá mi ní jẹ sàárà.
Hayyakumullah.
Àwọn èsì kọ́wó wọ́n bàbá lówó ní òtó èlò ló fi dókòwò tó fi lówó ṣọ́ọ̀ṣì.
Hayyakumullah.
Ó ti tó bá náà.
Wọ́n ló ti tó.
Àpò ẹ̀ tún fi sí. No problem. Àlọ́ tó bá náà.
Bàbá tó fẹ́ fi sí ni pé
Ẹ̀hẹ́n.
ọ̀rọ̀ ìmọ̀ ọmọ àgbà.
Ọlọ́run jẹ́ ọ̀dà fún mi.
Àmín, àmín.
1,000 rọra fi bì.
Bẹ́ẹ̀.
Bá bàbá wa ti máa ń ṣe é lò tí wọ́n bá gbà wọ́n àfi sábẹ́ chíà. Àwọn máa fi sí báwọn. Àlàyé fòfò fún bàbá abẹ́ chíà ni. Ó ní bá a ti ṣe lè torí pé ìpìlẹ̀ la wá àgbẹ̀gbẹ̀lẹ̀ lórí.
Àgbẹ̀ tí a ní
Àwọn máa kà á. Abẹ́ ẹ̀kọ́ a máa kà á bá díẹ̀ díẹ̀ tí èyí pé yóò pé iye tí a fi dájọ́ tá a fi máa tòjọ́ mọ́ra wọn àjọ a fi sanwó sùkúù ni wọ́n fi sanwó lé kí wọ́n Alábi jẹ́ èèyàn.
Alhamdulillah.
Bó ti jẹ́ nu. Gbogbo ẹ̀yin jàmbá wa pátá mo kí yín o, ọlọ́kùnrin má ṣe ìjọ dáa fún mi.
Àmín.
Tọdún tọdún ìta ìṣe ọlọ́mọdé ò di àṣẹ.
Àmín.
Ọlọ́run má jẹ́ ọjà ṣe mọ́.
Àmín.
Ọlọ́run jẹ́ aṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo eléyìí tá a ṣe àfèsì fẹ́ nìkan ń tà fẹ́ òun ni pé Gbogbo wọn tẹ̀ bá ti sọmọ lé wa má dà sí wa mọ́. Àbẹ́ o, bẹ́ẹ̀ bá sọmọ lé wa tó bá dá sí wa ń dàkúdà, tá a bá wò pé ní tá a lè ṣàlàyé ọ̀rọ̀ fún a ṣàlàyé fún àwọn àmì ọ̀rọ̀ wọn ò ní ìdí àlàyé, torí pé bẹ́ẹ̀ bá ń bá wọn sọ̀rọ̀, ayé ò mọ̀ pé wọ́n ń bẹ, a sì ní jẹ́ káyé mọ̀ pé wọ́n ń bẹ. Wọ́n lẹ́yìn kan ojoojúmọ́ ní máa bú mi ní íńtánẹ́ẹ̀tì, èmi ọwọ́ àfẹ́yìn lẹ́sìn ẹni tá yóò mọ̀ pé ń bẹ. Èmi ò tiẹ̀ mọ̀. Mo rò pé tí ẹnì sìn gbogbo ẹni tá yóò bá ti mọ̀ pé ń bẹ, àní dá wọn lóhùn. Ṣùgbọ́n ẹni tá a bá rí i pé ó ní ìtumọ̀ téńté, ìtumọ̀ téńté náà ló ní kèké kó ní ìtumọ̀ á pọ̀ o. Ìtumọ̀ téńté tó níhun ẹ o, á wà jẹ́ kó mọ̀ pé gbogbo ọjọ́ tó bá mọ̀ pé òun bẹ́ẹ̀ kan lé wa lábùkù, agboolé wọn ni kó ti tan ring light. Kọ́ máa wà family house ti wà, ilé ayélujára ni wọ́n ń pè mí. Sọ́jẹ́ báyìí ní ìsìn, èmi náà sì ń sọ̀rọ̀ confidently torí pé inú ilé ẹni làá díje kú tí òdodo. Wọ́n ewì bẹ́ẹ̀ ó délé yín kó o tó sọ ìsinú ilé wa. Bẹ́ẹ̀ yóò ti jẹ́ nù. Jẹ́ ń pe àfa àwọn Miftahudeen. Ẹ ṣàdúrà. Ẹ ṣàdúrà.
Sọlá ala nabiyil karim.
Sallallahu alaihi wasallam.
Ẹ jẹ́ ká pa ohùn pọ̀ ká ní subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar Allahu akbar wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àmín. Ní èyí tá à ní bàsíkò jẹ́ nǹkan nìkan tí ń ṣe sọ́dọ̀ àwọn káńsù gbà wọn. Tó bá jẹ́ ti káńsù ni àpò ọ̀kọ́rọ́ ní ó lọ síbẹ̀ ni. Àtọ̀. Ṣé ọ̀rọ̀. Kò sí ìyọnu mọ́gbọ́n yíyẹ. Yóò jọra wọn, yóò wá gasẹ̀ lónìí ní káńsù ọgbà tiẹ̀ nínú ilé ọgbà tiẹ̀. Ní ìsìn náà láti gbà tiẹ̀ náà yóò sì máa jó odidi bíbá náà ni. Kìí sì ṣe ti rúgbó ní tí wọ́n wá padà dẹyọ odidi náà ni wọ́n máa lọ. Tí wọ́n bá tó fáwọn míì yọ máa jẹ́ lẹ́yọ. Bàbá wa àbá alápọ̀lẹ̀ kan ní iná sàádà tán ní ilmi wà fi yá kìlẹ̀. Fàkúntọ́ líbalẹ̀ ilmi báyìí náà síbi àdábì. Tí ọba fẹ́ fìyàn ilé ẹ̀kọ́, ẹ rí i pé tí bàbá sọ̀rọ̀ lé lórí nù pé tọ́ba jọ máa ń lọ ilé ọlá báyìí. Tọ́ba jọ máa ń lọ ilé báyìí, tọ́ba fẹ́ fìyàn sílé ẹ̀kọ́ tí o sì fẹ́ kẹ́kọ̀ọ́ nǹkan jẹ́ ẹ̀kọ́ tẹ́yìn òkè tí ó fi ṣe oríire. Má fi síbi tí ó kà sí kéwú nìkan. Ibi tí a bá tó ti máa ké oríire kó kéwú, ibẹ̀ ló ti jó ké tiẹ̀. Irú àyè tí bàbá wa ìmáàmù sí kéwú tiwọn yìí, àyè tí a ti máa ké oríire kó kéwú ni. Èlójú orí báyìí. Mo ti sọ̀rọ̀ kárí àmẹ́rù ọ̀pọ̀ tó báyìí bẹ́ẹ̀. Èékà tó tó sọ ìwà fi ṣàdúrà. Bí bàbá wa ìmáàmù ṣe wà yìí, bẹ́ẹ̀ bá ní oògùn ni bàbá yìí ṣe tó tó báyìí. Tó bá jẹ́ pé bólóògùn rìn tàbó náà kẹ́kọ̀ọ́ oògùn rí bàbá náà ṣe wíńdò ní, yọ mọ̀ pé oògùn kọ́ lélẹ̀. Tó bá wá jẹ́ pé èèyàn bá tó tòrò náà pé ah ń wàá wà sírí àdúrà báyìí tí màá ṣe bí bàbá wa ìmáàmù ṣe rí yìí, kìí ṣe pé èèyàn jókòó ṣàdúrà ni, bí Ọlọ́run kà sí fẹ́ dáyàn lọ́dà wọn. Tó bá ṣe pé oògùn ni, wọ́n ti di kèfèrí nínú pásóògùn kíráwọ̀ èèyàn tó tó báyìí. Èyí ó ti ṣe oògùn tí ó ti padà di kèfèrí. Kíráwọ̀ ẹ̀yìn ìfẹ́ dàpọ̀ èèyàn ní kí wọ́n má ní àtìmọ̀kó náà wọ́n lọ kú bẹ́ẹ̀ o. Ọyẹ́ bá bọ́bá wá sí pàdúrà lẹ́yìn yóò ṣe, yóò ti lu awọ tó 15 kó tó rí báyìí. Ọlọ́run wá wọlé àná Muhammad, ìdùnnú gbogbo Ògbómọ̀ṣọ́ láti inú ilé ayélujára ní bàbá wa ìmáàmù. Ọlọ́run mọ́sọ́ ní ìbànújẹ́ fún wa. Ọ̀kọ́rọ́ nìkan lọ sanwó òun mi ìsìnfẹ́ kọjọ́ kọ̀rọ́ nìkan. Ọlọ́run mọ́sọ́ bàbá wa ìmáàmù di ìbànújẹ́ fún wa. Ṣé ọ̀kọ́rọ́ nìkan lọ sanwó òun? Àti náà ṣe bẹ́ẹ̀. A máa sọ àwọn tó ṣe bẹ́ẹ̀ ni owó tó ní kókó ni alága láti bí náà ṣe bẹ́ẹ̀. Bàbá ìmáàmù náà ṣe bẹ́ẹ̀. Wọ́n ní owó pé owó àràtìbí náà ṣe bẹ́ẹ̀. Bàbá wa àwọn náà ṣe bẹ́ẹ̀. Bàbá Bágàjì Afókòdé, Aláàjì bàbá mi náà ṣe bẹ́ẹ̀. Owó náà bẹ̀rọ̀ yá àgàn, kò sì yá àgàn ọ̀tọ̀. Ọlọ́pàá bàbá wa náà ṣe bẹ́ẹ̀. Bàbá wa Sàràfùdín náà àwọn náà ṣe bẹ́ẹ̀.
Àlùbáríkà lẹ́yìn béèyàn bá wá sóde ẹni pé bàbá ìmọ̀ kó fún mi gan mọ̀ dábàá ni béèyàn bá bàbá mi náà síbẹ̀ Alájà Abdulaziz bàbá wa láwùjọ náà ọwọ́ ọ̀kọ́rọ́ ọ̀sẹ̀ kan yìí. Bàbá mi kùlà àwọn náà síbẹ̀ ẹni pé bàbá ìmọ̀ ṣe kó fún mi yìí ìdápò lẹ́ẹ̀kan náà mo fẹ́ kó bímọ tó pọ̀ ni. Ní báyọ̀ bá Alájì mi Àjàdí àti bàbá wa ní Balógun, bàbá wa Alájì Akínlọ́lá, Alájì Abdulgani ẹ̀yìn náà síbẹ̀. Ọlọ́run níjọ́ àwọn àwọn àṣìrájú dé láti jó ní Ọlọ́run níjọ́ bàjẹ́. Owó tí àti owó àti àníyàn tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wá fi lẹ́ǹbí Ọlọ́run wọ ọlànà Muhammad ọmọ ìdùnnú tí ọjọ́ máa tútù ojú irú èyí tí àwọn ẹni Ọlọ́run máa tọrọ Ọlọ́run ó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. Bàbá wa mọ́mọ́ tí gbogbo wa wá pé tì lórí báyìí tá a sì pé tí ìjókòó wọn báyìí Ọlọ́run ò ní ká wọn nílẹ̀ báyìí. Ọlọ́run ó jẹ́ arẹ́mẹ wọn lò pẹ́ fún Ìsìlámù, Ọlọ́run sì jẹ́ arọ́lá wọn lò pẹ́ fún Ìsìlámù. Nínú ilé ayélujára orin wa ti bẹ̀rẹ̀ náà ní ẹnì kọ̀ọ̀kan wa láàyè náà Ọlọ́run ní já mọ̀pin rẹ̀, Ọlọ́run ní já mọ̀pin rẹ̀. Gbogbo àwọn bàbá wa nulẹ̀ náà ikú tó yáwọ́ Ọlọ́run ní fi pa wá. Ìgbádùn lọ́wọ́ dé lọ́wọ́ kú ẹ bá sì kúrò wà láàfọ́. Àwọn ọ̀dọ́ òun rí àtijẹ́rí àmọ́ bí ṣe dùn tó àbẹ́yẹ tó dùn tó dùn tá à ń jẹ lọ́wọ́ báyìí Ọlọ́run mọ́ká kúrò lẹ́nu ẹnì kọ̀ọ̀kan wa. Ẹni là ń jẹ lọ́wọ́ báyìí ó ní mílíkì palẹ́tì fún un, ó lóròró nu, ó lé pọ́nú, wọ́n fi tì bẹ́ sí i ẹ̀fẹ́ sọ́tà, ó ní magina, ó ní makaroni, ó ní supageti, ó ní ṣúgà. Bàbá wa ìmọ̀mù ẹ̀ kàn máa ka sí ni, yọ̀ọ́ kà máa dá fọyín lọ ni. Ẹni bá ti fojú kan pálí ijó ní o etí bẹ́ẹ̀ nǹkan mẹ́sàn-án ni. Ẹ̀yin ò kíyèsí, ẹ mọ̀ fáwọn kan máa kíyèsí nǹkan ó lè bá wọn ẹ sì bá àwọn máa sọ tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ kan ó lè gun ọ̀kẹ́ mẹ́sàn-án ni. Nǹkan mẹ́sàn-án náà sì ní tó mẹ́nu rẹ̀. Gbogbo ẹni bá bínú yín yọ̀ sá lọ ni. Láhàúlà. Àwa tí àwa péjú ṣe ti ọdún yìí àtàwọn bàbá wa táwọn bàbá bẹ́ẹ̀ ṣe náà, Ọlọ́run dákun já tó jọ péjú ṣe sẹ̀mí, já tó ṣe tẹ̀mí, já tó ṣe tẹ̀mí. Tí a bá ní ká máa sọ̀rọ̀ níbi tí Islam Ògbómọ̀ṣọ́ dé yìí, kẹ́ni kọ̀ọ̀kan ó gbìyànjú ká jẹ́ ọ̀dọ̀ kan yẹn. Ẹ wọ hospital náà bàbá wa fẹ́ lọ léwu. Àbúrò mi kan nínú àwọn ọmọ wa ó sọ̀rọ̀ hospital fún mi. Kódà ẹni tí ọkọ̀ ó tún ti sọ ọwọ́ pé káká bẹ̀rẹ̀ nínú ní ilẹ̀ wa ní ilẹ̀ wa ní Ògbómọ̀ṣọ́ ọba ti ní hospital kódà tó ju ètò àmà tó jẹ́ ti ẹlẹ́sìn lọ hospital lọ. Tí bàbá wa ti parí gbogbo ẹ̀ tó ti wá bẹ́ẹ̀ tí wọ́n ti ṣe gbogbo nǹkan gbólóhùn ilẹ̀ wa ní wàhálà tí ọ̀fẹ́ nù. Ọlọ́run tí Ọlọ́run ṣe tó pọ̀ fún wa lẹ̀ yìí ọkẹ́ wa ọdẹ tó kẹ́ wa. Ẹ̀ka àwọn yìí gbé kàkà lọ wà láì láàzì o. Òye wa o, Ọlọ́run kẹ́ wa lẹ̀ yóò sì tó kẹ́ wa. Ẹ máa kẹ́ àwọn mékè ní gẹ̀ wọn. Ìwọ́n bá gbádùn irú gbádùn tí màmú wa ń gbádùn yìí àti rí màmú olómìnira ti ń gbádùn bẹ́ẹ̀ àmọ́ kò sàn torí kò ní gígẹ̀. Àmọ́ ṣe bàbá wa yìí ní gígẹ̀ nu gbogbo àti tẹ̀lé bàbá wa yìí kódà níjókòó bàbá wa tẹ́ bá wò yìí mẹ́ta níjókòó náà kódà mẹ́rin ni tẹ́ bá lọ sí bàbá nípa ní káńsù ìran mẹ́rin ní ń bá wí bàbá fúnra wọn di ìjókòó kan rẹ̀ mọ́gàjí ìjókòó kan ni wọ́n nínú ìjókòó yìí. Àwọn tí wọ́n pè káńsù àwọn olóyè bàbá ìmáàmù ọ̀nà ìjókòó kan ni wọn. Àwọn kan tó wọ́n ń tẹ̀lé bàbá ìmáàmù àwọn jẹ́ house oyè báyọ̀ ṣé àwa nù tó ẹni bí mo ṣe tó bí wọ́n ṣe máa jẹ́ náà nù oyè bá lókè ní tọ̀dọ̀ bàbá ìmáàmù àwọn tó tẹ̀lé wọn náà mọ́gàjí àwọn olóyè wọn náà lọ́tẹ̀lé èyí tó bá kù wọ́n fi ṣe sàrà fáwọn náà lágbàdìkà bàbá ìmáàmù. Ṣé báwa làwọn ní ìmáàmù lókè bẹ́ẹ̀ ni bá yàn wá jẹ bàbá wọn ò ní yàn wá jẹ. Ọ̀kan láti tó wá ní ilé náà lílọ èyí tí bàbá fún mi wọ́n tó kó wa bí bá wá nílé ilé lọ́dọ̀ ẹlẹ́yà tí wọ́n wá tọ́ tí wọ́n wá tọ́ ta ṣé yọ sọ̀rọ̀ kò ní wí kankan máa tí mo lè fi ṣe déédéé. Bàbá wa ìmọ̀mù ló sì dáyọ̀ lẹ̀ láti ṣe é lọ lẹ́tí lọ́kàn mi sáré lọ bí kankan kiri lẹ ọlọ́sùn wọ́n kà kọ́kọ́ délé ilé nípa ẹ̀ bàbá nǹkan. Bàbá wọn kọ́rọ́ mo fẹ́ bí ọjọ́ ayé Ọlọ́run ní jáde sàṣetì o inú wọn sì jọ dùn dálẹ́ ó ti bí tí wàá ń dùn yìí Ọlọ́run jẹ́ ó dùn dálẹ́ bí tí ń dùn yìí Ọlọ́run jẹ́ ó dùn dálẹ́ bí tí ń dùn yìí Ọlọ́run jẹ́ ó dùn dálẹ́. Àmọ̀tẹ́kùn ń sàn sọ mi ni pé yóò bá rí mi gbámú ń sọ̀tàn bí lẹ́yìn bí wọ́n ṣe àbùdá ọ̀dà Ọlọ́run ṣe òkè rọrùn ń sún mọ́ náà nù la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bàbá mi lórí alágbà ọ̀rọ̀ kan ṣe bí ọ̀rọ̀ ọjọ́ òní ọ̀fẹ́ gbára mi gbóná. Bàbá wa wọ́n pòwe kan wọ́n ní tá ló bá gbóná kí ni máa ṣe? Mo ní máa tutù ni bàbá ní máa lọlé ọmọ máa jẹ́yàn lọ́nu ayé ni gbàgbé lẹ́yìn wọn nítorí wọ́n ti wá rí bẹ́ẹ̀ náà lọ́lọ́ ti ká máa ṣe ìtì iná sì ní bàjẹ́. La hawla wala quwwata illa billahi al-azim.